إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run. Ọba wo la dúpẹ́ fún? Ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé, ọba títí ń bẹ tẹ́nìkan ò mọ̀ pílẹ̀ rẹ̀, ọba tí ó sì máa bẹ tẹ́nìkan ò, ọba tí ò ní parí tẹ́nìkan ò sì ní rí parí rẹ̀. Ọba náà la dúpẹ́ fún ọ. Atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo aráalé rẹ̀ àti gbogbo àwọn tó bá rìn nílànà rẹ̀ títí tálkìyàmọ̀ Ọlọ́run ó fi dé. Gbogbo àwọn àfáà wa, gbogbo àwọn sàhábà tí wọ́n ti wọlé lọ, tí wọ́n kún ànábì lọ́wọ́ lẹ́nu iṣẹ́ yìí, àánú Ọlọ́run àti yọ́nú rẹ̀ àti ìkẹ́ rẹ̀, Ọlọ́run bá ní ṣe é fún wọn o. Ó ti ń ṣe é, bá ní túnbọ̀ ṣàlékún rẹ̀ fún wọn o. Gbogbo àwọn àfáà wa tí wọ́n wá gba iṣẹ́ látọ̀dọ̀ àwọn àrọ́mọdọ́mọ àwọn sàhábà, àwọn tábìrínà àtàwọn tábìrìn tábìrínà, tí gbogbo ẹ fi wá rìn títí tó Ọlọ́run fi ní kọ́kángun sádùúgbò tiwa náà ń bí lọ́dọ̀ àwa ìran Yorùbá, tọ́lọ́run sì lo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa ní sábàbí dáadáa fún wa nídìí iṣẹ́ yìí. Baba Sheikh Adam àtàwọn tí wọ́n ti ṣáájú wọn, baba Sheikh Kamal àtàwọn tí wọ́n ti ṣáájú wọn, baba Shitu Thani, baba Khalifa àti gbogbo àwọn àfáà wa lọ mọ̀yánmọ́yán bẹ́ẹ̀, láwọn tó yá sí pé àwọn ni wọ́n ru iṣẹ́ yìí níjẹta àtàná kí wọ́n tó sọ́lẹ̀. Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ dá fún gbogbo wọn o. Gbogbo àwa náà tá a wá ń ru iṣẹ́ náà lónìí, Ọlọ́run ṣe ní ìrọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù fún wa lónìí, tí wọ́n ń darí wa nídìí iṣẹ́ yìí, látòrí àwọn bàbá wa gbà Ustaz Dr. Abdulhamid Shitu Thani, Mudiru Markaz, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà Ọlọ́run bá ní yọ̀ǹda rẹ̀ fún wọn o. Àti àwọn wàkílù wọn Dr. Abdulrahim, tọ́lọ́ ń lò wọ́n ní sábàbí dáadáa nídìí iṣẹ́ Sunna TV yìí, Ọlọ́run ọba dákun bá ní túbọ̀ kọ́ wọn mọ̀ ṣe jù báyìí lọ o. Lẹ́yìn ìgbà tá a ti tọrọ fún wọn, gbogbo àwọn àfáà tí wọ́n ń wá sáàyè yìí, abẹ́lọ́hún gbogbo ẹ̀mí àlàáfíà ara, ìdáàbòbò, ìṣọ́ tó péye, kọ́lọ́njẹ́ ọmọ bẹ lórí gbogbo àwọn àfáà tá a jọ ń wá síbí àti gbogbo àwọn tí ò wá síbí náà tá a jọ ń ṣiṣẹ́ Ọlọ́run ní gbogbo àyíká yìí tá a bá ti wà, gbogbo ète tọ́ta bá gbà nítorí ẹnì kọ̀ọ̀kan wa láyè tá a ti ń ṣiṣẹ́ Ọlọ́run yìí, Ọlọ́run máa gbé ní lékè pẹ̀lú ògùn Ọlọ́run. Yóò ṣọ́ wa tọmọtọmọ, yóò ṣọ́ wa tayataya, yóò ṣọ́ wa tẹbítara, àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, tẹ́ ń wo Sunna TV yìí ní gbogbo ìgbà, iṣẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀ yóò máa bẹ lórí ẹnì kọ̀ọ̀kan yín. Iléeṣẹ́ Sunna TV yìí, àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n gbé iṣẹ́ náà lọ́wọ́, Ọlọ́run ọba ò mọ̀kún wọn pàǹdì rẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀san tí ń bẹ ń bẹ, Ọlọ́run ọba dákun bá ní ṣàlékún ẹ̀san oore fún wọn lórí wàhálà iṣẹ́ yìí tí wọ́n ń ṣe. Jẹ́ kálùbáríkà rẹ̀ ó lápa nínú iṣẹ́ wọn lójú gbogbo àwọn ọmọ bàbá náà àti gbogbo ẹni tó bá ń kún wọn lọ́wọ́ ń bẹ̀. Ọlọ́run padà lẹ́yìn gbogbo wa. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láàyè náà, tí wọ́n ń gbé sókè, tí wọ́n ń gbé sílẹ̀, Ọlọ́run ọba dákun má dà láwọn rí wọn rú, má jẹ́ wọn ó ṣiṣẹ́, má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́ Ọlọ́run. Àwa kí gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé níbi yòówù kẹ́ ẹ̀ tí máa gbọ́ wa, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ o, gbogbo inú ilé tẹ́ ẹ gbé ti ń gbọ́ wa aburú ò ní wọ́ bẹ́ẹ̀ o. Gbogbo ohun tí ń jẹ́ ìṣọ́ àti àánú àti ìdáàbòbò àti gbígbàdúrà láti ọ̀dọ̀ Ọlọ́run àti ìfọ̀kànbalẹ̀ àti gúngún ẹ̀mí, Ọlọ́run ọba dákun bá ní darí rẹ̀ sọ́dọ̀ tìyín náà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ rí abala eléyìí èyí tí àwọn àfáà ní ká mú wá, wọ́n ní ká tún tani jí díẹ̀, ká pera ní sákèsí.
Wípé àwọn ọmọ wa wọ́n ti gbà sí mi níléèwé, àyè sílẹ̀. Ṣé báyé ṣe sílẹ̀ òun náà sórí bẹ́ẹ̀ náà ni ká fi sí ni, àbó létò kan tó yẹ ká bá àwọn ọmọ yìí tò? Ńgbà táwọn ọmọ wa ti gbà sí mi, àyè wà ńlẹ̀ báyìí. Àyè tó wà ńlẹ̀ ń, ṣé ká fi àwọn ọmọ náà lẹ̀ kí wọ́n máa lo àyè náà bí wọ́n ti rí ní, àbí a ní nǹkan kan tá a lè ṣe sí? Ọ̀dà, kí ni jọmọ? Ọmọ òun lẹ̀bùn Olúwa tọ́lọ̀ ń bùn ni. Ó sọ ọmọ ọkùnrin ni, ẹ̀bùn Olúwa ni o. Ó ṣe ọmọ obìnrin ni o, ẹ̀bùn Olúwa ni o. Ó wá rí gbogbo ọmọ tọ́lọ̀ ń bùn ọ yìí, èyí tó o bí fúnra ara rẹ dàrẹ́ẹ̀tì ni, àbí tẹ̀gbẹ́ ẹ tàbúrò ẹ tí ń gbé ọ̀dọ̀ rẹ, ìṣirò ọmọ rẹ náà ni gbogbo wọn jọ jẹ́. Lóòótọ́ ni bọ́bá yá kálukú ó padà sáàyè rẹ̀, ṣùgbọ́n ńgbà tó ti jẹ́ sí pé abẹ́ àṣẹ rẹ ni wọ́n wà, ọmọ rẹ ni wọ́n ń jẹ́ o. A máa pè wọ́n lọ́mọ rẹ, ìwọ lọ́mọ mọ iye ọmọ tí ìwọ lọ́mọ mọ iye ọmọ tó bí. Ọmọkùnrin, ọmọ obìnrin, àwọn tí wọ́n kéré, àwọn tí wọ́n dàgbà díẹ̀, àwọn tí wọ́n ti dàgbà yányán, tí gbogbo wọn sì kù lẹ́nu pé à ń lọ à ń bọ̀, wọ́n ti wá gbà sí mi iléèwé báyìí. Ìrẹ bàbá, kí ló yẹ kó o ṣe? Ìrẹ ìyá, kí ló yẹ kó o ṣe? Ìyìn tá a mú wa nù. Ọ̀dà, wọ́n gbà sí mi tá a wí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìyìn tó ń jẹ́ wọ́n gbà sí mi ni wípé prógráàmù tíjọba gbé sí wọn lọ́wọ́ tẹ́lẹ̀, tí wọ́n ń lọ láàárọ̀, tí wọ́n ń lọ lọ́sàn-án, tí wọ́n ń lọ lálẹ́, wọ́n ti ṣe débi tó yẹ, wọ́n ti ṣe oṣù 9 bẹ́ẹ̀. Wọ́n wá fún wọn lásìkò yìí pé ọ̀dà oṣù 3 yìí o, ẹ̀yin náà ẹ lọ́ọ́ fi dára tó bá wù yín. Ìpàdé àwa àti yín ó tún di lẹ́yìn oṣù 3. Ìsinmi nù, ní tá à ń pè ní ìsinmi nù, les vacances. Àwọn ọmọ wa ti gba vacances. Kí ló ń jẹ́ vacances? Vacances ni wípé ẹ lọ́ọ́ jókòó ti àwọn tó bí yín. Àwa ti gbà yín sọ́wọ́ fóṣù 9, a ti ṣe tiwa, àwa dúró báyìí. Ọ̀yá, ẹ padà sọ́dọ̀ àwọn tó ní ẹ̀yin tẹ́ ẹ ní wọn, ẹ̀yin náà ẹ fara gbá wọn fóṣù 3. Àwọn tọ̀hún wọ́n ṣiṣẹ́ tiwọn títí títí oṣù 9 fi pé ni o. Àwa tí wọ́n wá kó àwọn ọmọ wa padà sọ́dọ̀ wa, kí ni iṣẹ́ tiwa tó yẹ káwa náà ó ṣe ibi tá à ń lọ nù? Ọ̀dà, ṣé ká fi àwọn ọmọ yìí lẹ̀ sábẹ́ ìjọba ara wọn ni, ká dojú wọn kọ ihun tó lè fún wọn láǹfààní ni? Èwo ló yẹ ká ṣe ń bẹ̀? Orí rẹ bàbá bímọ bímọ, ìrẹ ìyá bímọ bímọ, Alukur'ani ní ká sọ fún ọ wípé o ba'da a'udhu billahi minash shaitani rajim, bisimilahi Rahman rahim, almalu walbanun zinatul hayati dunya walibaqiyatu salihatu khairun inda rabbika thawaban wa khairun amala. Ọlọ́run ní jẹ́ ó lọ yí ẹ owó tá a fún ọ àtọmọ tá a fún ọ lọ́mọ yìí pé ọ̀ṣọ́ la fi wọ́n fi ṣe fáyé o. Àwọn ọmọ rẹ lọ̀ṣọ́ rẹ o, àwọn ọmọ rẹ àwọn ni ọ̀ṣọ́ rẹ. Lọ́mọ ọkùnrin ọ̀ṣọ́ rẹ ni, lọ́mọ obìnrin ọ̀ṣọ́ rẹ ni, àti gbogbo dúkìá rẹ ọ̀ṣọ́ la fi ṣe fún ọ o. Bí wọn náà bá jáde, ọmọ ṣe fáàrí, ọmọ ṣe fáàrí. Ọlọ́run tún sọ nínú àyà kejì lọ́hùn, wa tafakhurun bainakum wa takathurun fil amwali wal awlad. Ẹ máa ṣe fáàrí pé ọmọ iye ọmọ tí mo ní ni, ọmọ iye ọmọ tí mo tọ́ ni. A kò dáa fún ọ tó o bá tọ́ ma o, tó o bá bí wọn, tó o bá tọ́ wọn, kò dáa fún ọ o. Ọ pàdánù pé o bí wọn o, torí pé ẹni bá bímọ tọ́ tọ́ ma ní jèrè ọmọ. Irú wọn ní sì ń sinmi dáadáa tó bá dọwọ́ alẹ́. Àmọ́ ó bí wọn kò tọ́ wọn, wàláì tó bá dọwọ́ alẹ́ kò ní rí nǹkan kan jẹ lára wọn. Tí ó bá tẹ̀ wá jẹ nǹkan kan, kò ní tó ń tọ́ yẹ kó jẹ. Ọlọ́run ọba bá lékè ọlá, ó ní ẹ̀rí ilé ayé tá a wáyìí, ọmọ yahabu liman yasha'u ni, ẹni bá wù ni là á fún, ẹ̀bùn Olúwa ni. Yahabu liman yasha'u inatha, ẹni bá wù Ọlọ́run á fún lọ́mọbìnrin.
Wa yahabu liman yasha'u dhukur, ẹni bá wù wá fún lọ́mọ ọkùnrin. Aw yuzawwijuhum zukrana wa inatha. Bàbá wo àwa Ọlọ́run á fún kan lọ́kùnrin, á fún kan lóbìnrin. Bí ti ń bí ọkùnrin ní ó mọ̀ bí obìnrin. Wa yaj'alu man yasha'u aqima. Bàbá tún wo àwa Ọlọ́run á pẹ́ lómi kọ́ mọ́ bí nǹkan kan nínú ayé. Allahu akbar. Ìwọ ti bí ọkùnrin, bẹ́ẹ̀ ni. Ó ti bí obìnrin, bẹ́ẹ̀ ni. Àbọ́kùnrin náà nìkan ni wọ́n bí, àbóbìnrin náà nìkan ni wọ́n bí, ọ̀sà bímọ tó ń rí wọn pè, tí wọ́n sì ń lọ, tí wọ́n ń bọ̀. Wọ́n ti ń lọ léèwé títí títí títí, wọ́n ti gbà sinmi, wọ́n ti ṣe oṣù 9, vacancy wa bẹ̀rẹ̀. Lọ́ọ́ má mọ̀ dájú o wípé fúnra ara Ọlọ́run tó pe ọmọ àtowó tó pè lọ́ṣọ̀ọ́ yìí, òun náà ló tún sọ fún anú Al-Qur'ani pé innama amwalukum wa auladukum fitina. Owó yín àtàwọn ọmọ tẹ́ ẹ bí fìtínà ni wọ́n jẹ́ o. Kọ́lọ́ mọ́ ṣe owó wa àtọmọ wa ní fìtínà fún wa lónìí. Nítorí owó ọmọ di fìtínà níjọ́ téèyàn ò bá lè ṣe tọ́lọ́hún bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tó lówó lọ́wọ́ nísìn tí ò lè lọ sí hajj, ó lówó lọ́wọ́ nísìn kò lè pẹran léyà, ó ń ṣahun fẹ́mi ara rẹ̀ débẹ̀, owó ní ti di fìtínà mọ́ lọ. Ọmọ tó bí tó lè tọ́ wọn sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run, ó ti di fìtínà mọ́ lọ. Ọ̀làjúlẹ̀ tí gbogbo àwọn ọmọ rẹ̀ obìnrin tí wọ́n fi fẹ́ kiri yó lọ, gbogbo wọn sì lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti di fìtínà mọ́ lọ. Ọ̀làjúlẹ̀ ìwé náà ni wọ́n láwọn kà títí títí, kò sí èyí tí ń kírun nù wọn mọ́, kò sí èyí tí ń gbàwẹ̀ nù wọn mọ́, ó ti di fìtínà mọ́ ọ lọ́wọ́. Àkókò mọ́ bí ẹ téèyàn bá bímọ láyé tí ó bá ṣẹ̀sìn, wàláyé ó pàdánù ọmọ tó bí. Kọ́ wáyé kọ́ mọ́ bímọ, kọ́ mọ́ bẹ nínú sáfù àwọn àkímọ́, àwọn tí ò bí, ó pé ju kọ́ wá bí wọn kí wọ́n má ṣẹ̀sìn Ọlọ́run lọ. Wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Gbogbo ẹni bá wáyé tí ó bá ṣe ìsìláàmù, tí ó bá mú ìsìláàmù dọ́dọ̀ Ọlọ́run, ó pàdánù ilé ayé tó wà. Ìyá, bàbá, ṣebí bẹ̀lẹ̀ wa. Vakansi làwọn ọmọ yín láwọn ń lọ ni wọ́n gbóyún kiri yóò wálé o. Vakansi làwọn ọmọ yín láwọn ń lọ ni wọ́n fi bọ́ sọ́dọ̀ táǹtì wọn o. Táǹtì wọn wo ni èyí tí ì kírun? Táǹtì wọn wo ni èyí tó jọ ta ìsìláàmù? Táǹtì wọn wo ni èyí tó jọ ta àwọn mùsùlùmí? Ńbẹ̀ làwọn ọmọ yín ti gba formation. Wọ́n wá fọmí wọn dáadáa. Àwọn náà wá padà délé. Wọ́n ní ìbòrí kíni, kùránì kíni, àlùalá kíni, irun kíkì kíni. Aa lọ́mọ bí tó fọmọ rẹ sí nínú ìsinmi tá a dojúkọ yìí o. Wọ́n ti wá ń fún àwọn ọmọ nísinmi, àwọn ọmọ ti wà ní vacance. Vacance yìí, oríranran vacance ní bẹ̀. Vacance tí wọ́n gbà ní pé ẹ má wà léèwé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ẹ jòkólé. Wọ́n gba vacance lọ́dọ̀ bàbá àtìyá. Àbí ọmọ tiẹ̀ gba vacance lọ́dọ̀ tiẹ̀ ni? Kò gba vacance lọ́dọ̀ tiẹ̀. Lójoojúmọ́ ní ó gbálẹ̀, lójoojúmọ́ ní ó fọ páànù, lójoojúmọ́ ní ó tún aṣọ ṣe, lójoojúmọ́ ní ó tún lé ṣe. Ẹ̀yin tẹ́ ẹ sì ti gba gbálẹ̀gbálẹ̀ fún wọn, tẹ́ ẹ sì ti gba fọpáànù fọpáànù fún wọn, tẹ́ ẹ ti gba faṣọfaṣọ fún wọn, nínú ìsinmi yìí ẹ fi iṣẹ́ ilé fi kọ́ àwọn ọmọ yín náà, pàtàkì jùlọ àwọn ọmọ obìnrin àtàwọn ọmọ ọkùnrin náà, torí àmọ́ ibi tó rí ń gbé ní rè. Tọmọ yẹn wá jáde kó ń lé, tí ó wá délùú kejì tí ò ní lè fọ ẹ̀wù ẹyọ kan tí ń lò. Wọn ò fi kọ́ wa ni. Gbogbo ìgbà ni ẹ máa ń gba kínní alágbàfọ̀ máa ń wálé ni. A ní bọ́ọ̀nù tí máa ń ṣe, kò lè dí ẹyin, ọmọ yín ò lè dí ẹyin, ẹyin láàárọ̀ kò lè dá ẹyin dín, kò lè dá tíì, kò lè dá tíì ṣe. Allahu Akbar. Ó rí pọ̀ pàdánù ọmọ tó bí. Nínú vakansi yìí, iléèwé ló ti gba vakansi, kò gba vakansi ńlẹ̀ o. Ẹ jẹ́ ká bójútó wọn nínú vakansi tí wọ́n wà ńlẹ̀ yìí. Ká kọ́kọ́ bójútó àlàáfíà wọn, nítorí nínú tọ́mọ ó fi vakansi fi ṣe Òun ni ká bójútó àlàáfíà ẹ̀, santé rẹ̀. Níbẹ̀ á pè kí dókítà ó yẹ̀ wò ibi tí bá ń kù sí, ká tètè máa fún nítọ́jú kó tó dìgbà tí ó lọ dàgbà sí lára lọ́jọ́ ọ̀la tí ò wá nílé kápá àti gbáyé mọ́. Àwọn àárẹ̀ kan máa ń ṣe tí máa ń dààmú tí bá ń lọ léwe, ńgbà tó gbà sí mi, ká gbé lọ sọ́dọ̀ dókítà kí wọ́n tètè bá ní wá ewé sí kí kìíní yòó tó lágbára lára rẹ̀. Torí tá a bá ṣe ní kékeré báyìí, wọ́n ní láti kékeré láti pẹ̀ka àrókò, tó bá dàgbà tán àti wá gé iṣẹ́ ní ọ̀jẹ̀ o. Níbẹ̀ láti bójútó gbogbo haraka tó yẹ kó mọ́ ó ṣe nígbà tó gbà sí mi, ká bójútó àlàáfíà rẹ̀, ká bójútó gbogbo ìṣesí ara rẹ̀, àwọn sport tó bá yẹ kó ṣe tí egungun rẹ̀ ó fi le dáadáa, tí ó fi lágbára bí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tí ò bá ti ní ìdíwọ́ kan lára rẹ̀. Nítorí ìsinmi níjọba pé, vacancy ni wọ́n pè, vacancy lọ́dọ̀ tiwọn ni, kì í ṣe vacancy lọ́dọ̀ tiẹ̀. Torí nílé tiẹ̀ nísìn, ó yẹ kó lè máa kalẹ̀ tù lẹ́ẹ̀kọ̀kan, ó yẹ kó lè máa ka alukur'ani ìyẹn lójoojúmọ́, ó sì tún gbẹdọ̀ tún máa ka alukur'ani náà lójoojúmọ́. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀tì tẹ́ ẹ gbà níjọ́ léwe tí wọ́n ń gba 20 000, 25 000, 15 000, iṣẹ́ wọn ti dúró látìgbà táwọn ọmọ ti ṣe devoir tí wọ́n ti lọ examen. Ẹ wá gba àfáà tí ó máa wá kọ́ àwọn ọmọ yín ní kùránì nílé. Wọn ò ní gbà tó 25 000 lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ti fún wọn ní 20 000, sálùbáríkà èyí tó kù. Káwọn ọmọ yín ó lè mọ̀rún kí, káwọn ọmọ yín ó lè màdúrà ṣe, káwọn ọmọ yín ó lè mọ Ọlọ́run, káwọn ọmọ yín ó lè dá ìrìn àjò rìn láyé. Ẹ ti ń retí rèsítà báàkì ẹ̀ nísìn, àdìsẹ́tàn ẹ̀ ń gbé lọ Canada, kò mọ̀rún kí, kò màwẹ́ gbà, kò màdúrà ṣe, tó fi lọ sílùú àwọn kiriyó. Tó bá dé lu àwọn kiriyó, kí ni ó ṣe? Yọ fẹ́ kiriyó bẹ́ẹ̀, yọ wá yọ̀fọ̀ tó ránṣẹ́ sí yín pẹ̀lú àgbélébù létí, àbí kó lọ ṣe tàtú rẹ̀ sápá, kó wá sẹ́ndì ẹ̀ sí yín. Pàpà òun ọ̀wálé mọ́ o, ìlú yìí ti dá a báyìí. Ó ṣòfò ọmọ àbó ṣòfò ọmọ? Bàbá àtìyá, ẹ ṣòfò ọmọ àbẹ́ ẹ ṣòfò ọmọ? Ẹ̀sìn ní òsì àti lọ lóyìnbó èsè wàhálà, bọ̀tí tẹ́sìn ọ̀bá sí lára ọmọ kan, ẹ mọ̀ràn lọ. Wọ́n ti gba vacancy nísìn, ẹ ti ń dẹrù Paris lẹ ti fẹ́ lọ ṣe. Ọlọ́wọ́n bá ní ṣọ́ yín lọ, yọ́ bá ní ṣọ́ yín bọ̀. Ṣùgbọ́n bẹ́sìn ọ̀bá tí ì sí lára àwọn ọmọ yín, ẹ dá wọn jòkó ńlé kí wọ́n mọ ẹ̀sìn Ọlọ́run. Nítorí gbogbo ibi tẹ́sìn bá wà, èkìlíbù máa ń wà ń bẹ̀. Ọmọ tó bá lẹ́sìn ò ní mutí, yọ sàfọlọ́hún kó tó sá fún bàbá àti ìyá rẹ̀. Ọmọ tó bá lẹ́sìn ò ní mugbó, yọ sàfọlọ́hún kó tó sá fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ọmọ tó bá lẹ́sìn yóò máa ṣàdúrà fún bàbá, yóò máa ṣàdúrà fún ìyá, yóò sì mọ wàhálà tí àwọn méjèèjì ń ṣe ní ara rẹ̀ tí ó fi bójútó wọn dáadáa. Ìsinmi nílé ẹ̀kọ́ làwọn ọmọ gbà, wọn ò gbà sinmi nílé, wọ́n sì ṣe dáadáa. Wàhálà tí iléèwé ṣe fóṣù 9, wọ́n ti lọ láàárọ̀, ìyá náà ti gba ṣọ́ọ̀bù rẹ̀ lọ, bàbá náà ti gba ibi iṣẹ́ rẹ̀ lọ, ó ti dalẹ́ ká tó máa pàdé. Àmọ́ nísìnyí ilé ni wọ́n wà 24 sur 24. Àkọ́kọ́ mbẹ́ òun náà ni wípé àwọn ọmọ afẹ́ kó wọn lọ sí vacances. Ẹni táwọn ọmọ fẹ́ lọ ṣe vacances lọ́dọ̀ rẹ̀, irú èèyàn wo lòun náà? Tí ó bá lẹ́sìn, ẹ̀ mọ́ kọ́ ọmọ yín lọ. Wallah, tí ó bá ti lẹ́sìn Ọlọ́run lára, ẹ má kọ́ ọmọ yín lọ. Torí ẹ̀yin gangan tẹ́ ẹ lọ́mọ tẹ́lẹ̀, ẹ lẹ́sìn.
Ọmọ tún wá gbà sí mi, ẹ tún wá gbé ọmọ lọ síbi tẹ́sìn ò sí. Ah, 0 plus 0, 0 méjì ni o. Ìgbà tí wọ́n sì gbà sí mi, ẹ darí wọn lọ síbi tí wọ́n ti lọ kọ́ ẹ̀sìn Ọlọ́run. Àkọ́kọ́ ń bẹ bí wọ́n ti mọ̀rún kí, bí wọ́n ti mọ kéwù fatia, kúlúhu Allahu, kúlú a'udhu bi rabbil falaki, kúlú a'udhu bi rabbin nasi, gbogbo ohun tó jẹ mẹ́sìn. Àsìkò sími ilẹ̀ lè kọ́ wọn, torí iléèwé ti gbalé kéwú lọ́wọ́ gbogbo àwọn ọmọ wa. Iléèwé ti gbalé kéwú lọ́wọ́ wọn, àrà àwọn ọmọ lé kéwú mọ́. Iléèwé ni pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Samedi dimanche tí wọ́n tẹ̀ fi ń wá tẹ́lẹ̀, samedi dimanche náà wọ́n ti tún gba samedi lọ́wọ́ wa. Dimanche làwọn wọn láwọn ń jókòó lé, àwọn ń fọṣọ. Wọ́n lọ ní lundi, wọ́n lọ ní mardi, wọ́n lọ ní mercredi, mercredi sùn àwọn tún lọ téde, jeudi wọ́n lọ, vendredi wọ́n lọ, samedi wọ́n tún lọ téde, dimanche àwọn ọmọ làwọn ń faṣọ lé, àwọn ń ṣe revision. Ọ̀tàn àbí ọ̀tàn? Oṣù 9. Ẹ wá dákun, oṣù 3 tí wọ́n tún fi wálé kéwì, bọ́ bá ṣe ọ̀sẹ̀ 2 nísìn lábàá tún bẹ̀rẹ̀ sí gbúrò coup de vacances lọ́tún, coup de vacances lọ́sì. Àà, ẹ̀yin olùkọ́ oníwèé yìí, ṣé ẹ fẹ́ pa àwọn ọmọ náà ni? Ṣé ẹ fẹ́ járí wọn lò lé kéwú mọ́ ni? Ṣé ẹ fẹ́ jẹ́ kárí wọn kọ́ lẹ́sìn mọ́ ni? Ẹ tú àwọn ọmọ yìí lẹ̀ fún wa nítorí Ọlọ́run. Ẹ jẹ́ káwọn ọmọ yìí ọgbálẹ̀ kéwú kí wọ́n lè gbọ́ ohun tí ntọ́lọ́hún wí, ntọ́lùkùránì wí. Mímọ̀ ẹ̀sìn, gbígbọ́ ẹ̀sìn yé yìí, òun ni ó lè jẹ́ tí wọ́n bá di nǹkan kan lọ́la, wọn ò ní kówó òlu jẹ. Tí wọ́n bá di nǹkan kan lọ́la, wọn ò lè sòótọ́, wọn ò sì lè rántí Ọlọ́run. Àwọn náà ò lè ní ìbẹ̀rù wípé à ń lọ àlìkìyámà fá, tí wọn ò ní dojú ẹ̀rú, tí wọn ò ní wá wà lórí pé tá a bá dàrú bàbá ńlá ẹni tí ó bí wá ò sí. Ká gba ìsinmi ọ̀dà, ṣùgbọ́n táwọn ọmọ bá nísinmi, kí láà fi ìsinmi náà ṣe? Ń tá a fẹ́ fi ìsinmi ṣe ló ṣe kókó. Ká má jẹ́ kí ìsinmi ó jẹ́ ń táwọn ọmọ ó kàn wá ń lé látàárọ̀ tílẹ̀ oṣù tí wọ́n máa wá wò òkú wò nínú ilé. Tírẹ̀ ìyá ìrẹ́ bàbá ò ní mọrú tí wọ́n wò, ìwọ ti jáde kó ń lé. Bí wọ́n ti ń wo fíìmù tọ̀hún ni wọ́n ń wo tìín. Ká má ṣe bẹ́ẹ̀ o. Káwa òbí ká má ṣe bẹ́ẹ̀ o. Ká má fi àwọn ọmọ yìí lẹ̀ sọ́wọ́ ara wọn tí wọ́n ó di kàmàràdì àdúgbò. Mo ń lọ́dọ̀ kàmàràdì mi ni, mo ń lọ́dọ̀ kòpẹ́n mi ni, mo ń lọ́dọ̀ kòpín mi ni, mo ń lọ sálámọ̀ sí wọn ni. Àwọn ọmọ rẹ tí wọ́n jọmọ mùsùlùmí tí wọ́n ti ń lọ jòkó lé kiri yóò ládùúgbò, tí wọ́n ń lọ ṣe ànìvẹ̀sẹ̀ káàkiri, ó yẹ kí wọn náà mọ ibi tó dúró, ìwọ tó jẹ́ bàbá, ìwọ tó jẹ́ ìyá. Nítorí àwọn àsìkò tá a máa ń rí gbogbo àwọn jàkújákù yìí nígboro là ń dojú kọ lọ yìí. Gbogbo àwa tá a wá lọ́mọ obìnrin lọ, iṣẹ́ dé o. Àwa tá a lọ́mọ obìnrin lọ́wọ́, iṣẹ́ dé o. Torí pé tiwọn ló tún léwu jù, ewu tí wọ́n tún ju tàwọn ọkùnrin lọ lásìkò tá a wà yìí. Ẹ má fàyè lẹ̀ o. Ẹ̀yin òbí, ẹ má sùn lára wọn o. Nítorí pé Ọlọ́wọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ wípé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyyatihi. Gbogbo bímọ-bímọ la dẹran jẹ o. Gbogbo yín làwọn nǹkan bẹ níwájú yín tá a ní kẹ́ ẹ máa bójútó. Ẹ máa bójútó wọn, àwọn ọmọ yín ẹ bójútó wọn o. Àwọn ọkọ yín ẹ bójútó wọn, àwọn ìyàwó yín ẹ bójútó wọn o. Á sì padà bí yín léèrè lórí báwo lẹ ṣe ṣàbójútó ìgbà. Allahu Akbar. Á bí yín léèrè o. Á bí àfa, á bí ọmọ kéwú, á bí ọkùnrin, á bí obìnrin. Gbogbo ohun tá a ní ẹ bójútó ìbáwo lẹ ti ṣe, á bí yín. Ẹni bá bójútó tiẹ̀ dáadáa, kó máa dúpẹ́ fún Ọlọ́run, kó sì máa retí ẹ̀san tó tóbi níwájú Ọlọ́run. Gbogbo àwọn tí wọn ò bá wá bójútó tiwọn dáadáa, tí wọ́n fi ṣèfẹ́ ẹnu, káwọn náà máa retí ẹ̀san níwájú Ọlọ́run o. Lọ́jọ́ tó já sí pé á di ẹnu wọn tí ẹnu wọn ò ní lè sọ̀rọ̀.
Ọwọ́ wọn ni wọ́n mọ̀ sọ gbogbo ohun tí wọ́n gbélé ayé tí wọ́n ṣe, lẹ́sẹ̀ ó sì máa jẹ́rìí sí làwọn Ọlọ́run ó sì máa gbé ṣirò iṣẹ́ wọn jáde fún wọn ní gbangba kíyámà. Ká má wàá jẹ́ kí ìgbésí ayé àwọn ọmọ ìyọ́ bàjẹ́ pẹ̀lú pé wọ́n ń gba vacancy, wọ́n ń gba vacancy. Bọ́mọ yín bá gba vacancy, kó jókòó ńlé kẹ́ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ náà ò bá sì lẹ́kọ̀ọ́, ẹgbẹ́ ni tó kọ́kọ́ kọ́ yìí náà kó tó mọ kọ́ àwọn ọmọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ìyá mi náà ló ní ọ̀lẹ́kọ̀ọ́, irú ẹ̀kọ́ ò ní ọ̀wà kọ́ mọ. Ọ̀pọ̀lọpọ̀ bàbá mi náà lẹ́kọ̀ọ́, irú ẹ̀kọ́ ò ní ọ̀wà kọ́ mọ. Ibi tí nǹkan náà ti ń bàjẹ́ ń bọ̀ wá ti gún. Àmọ́ ńgbà tí wọ́n ti gbà sí mi, àfa ọ̀rẹ́ rẹ dáadáa, gbé ọmọ rẹ lọ́bẹ̀, mo fẹ́ kó ṣe ìsinmi oṣù 3 ní ọ̀dọ̀ yín bí. Ìwọ náà rí wípé pẹ̀lú ògo Ọlọ́run tí ó bá yẹ parí ìsinmi òní, yóò lè ka Fátíà tí ó yanjú, yóò lè ka kùrùsíù tí ó yanjú, yóò lè kírun tí ó dáa. Ẹ bá mi kọ́ ọ ní ìrun kíkí, kọ́ mọ̀ ọ́, kọ́ dángájíá láàrin ìsinmi oṣù 3. Àmọ́ kó wọn sílé, ó ń ṣàwọn ọmọ mi ní sẹlẹ̀ vacances, promenade ya yẹbẹyẹbẹyẹbẹyẹbẹ, wàláhì wọ́n sọnù mọ́ ẹ lọ́wọ́. Ajá tó bá sì fẹ́ sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ̀yin náà sì ti mọ àwọn ọmọ tá ń lò lónìí, àwọn ọmọ onípọ̀táàbù ni, wọ́n gbóná jù wá lọ, wọ́n jiná jù wá lọ, wọ́n mọwọ́ gbogbo nǹkan jù wá lọ. Tí wọ́n bá wà nínú ilé tó lóòsùn, àwọn ọmọ rẹ ti kọjá Paris, tẹ̀sí jọ wà nínú ilé ń bẹ̀ wọ́n. Ìwọ lọ wà nínú ilé, inú ilé lẹ́jọ́ wà, ó ti kọjá Canada, títí ń ṣe nǹkan míì lọ lẹ́yìn odi. Ìwọ bàbá ni kó o bójútó, ìwọ ìyá ni kó o bójútó. Àsìkò sinmi ẹ̀já bójútó àwọn ọmọ, ká sì jókòó tì wọ́n tá a fi mọ ìwà ẹnì kọ̀ọ̀kan, àwọn tí ó bá dáa nínú ìwà rẹ̀ láti sinmi ká ti máa kọ́ fún. Níbẹ̀ ẹ̀yin ìyá, àsìkò tẹ́ sinmi díẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó yìí o, ẹ̀yin náà dín ọjà kù kẹ́ ẹ lè jókòó tí àwọn ọmọ yìí, kẹ́ ẹ lè mọ̀ wá wọn o. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ń fọwọ́ sọ̀yà lónìí, ọmọ mi mọ̀ mọ́, ọmọ mi mọ̀ mọ́, ọmọ mi mọ̀ mọ́. Ibi tọ́mọ sì ti dé, ò débẹ̀ yá, ẹsẹ̀ ọmọ ti ga ju tiẹ̀ lọ. Ọmọ ti jẹun nínú tí wọ́n gan ò tí ì rí wò láyé, ọmọ rẹ ti jẹun bẹ́ẹ̀. Ọkọ̀ tó wọ ìyá rẹ̀ gan ò tí ì wọ̀, ọmọ rẹ ti wọ̀ ọ́. Tọ́ ọ bá wá jókòó tí ò lè ráṣìírí o, bọ́ ọ bá sì ráṣìírí, ọjọ́ ọ̀la ó bàjẹ́. Tọ́ bá wá di ọjọ́ ọ̀la, òní rẹ̀ nìkan bá ọ sunkún o. Kọ́lọ́ mọ́ pé tiwa lẹ́kún lórí gbogbo àwọn ọmọ náà, kéyìí tó ti gbọ́, tó ti mọ̀nà, tí sì ń tẹ̀lé rẹ̀, tí ń bójú tó, tá a ti ń dúpẹ́, kọ́lọ́ mọ́jọ jámọ́ni lọ́wọ́, kíkú mọ́ já, káwọn ọ̀rẹ́ burúkú mọ́ já. Kí ni mo lọ́wọ́ yẹ ká, kí ló yẹ ká ọmọ ó bójú tó nínú ìsinmi? Nínú ìsinmi tí wọ́n ti gbà sí mi, àkọ́kọ́ ohun tó yẹ káwọn ọmọ wa bójútó tá a sì gbẹdọ̀ bá wọn bójútó, òun náà ní ẹ̀sìn Ọlọ́run. Nítorí Ọlọ́run sọ́nà Al-Qur'an wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Àtàwọn ènìyàn àtàwọn àlìjànú, mi ò kó yín wá sáyé wá ṣe nǹkan kan àyàfi kẹ́ ẹ lè sin èmi Ọlọ́run. Ẹ jẹun, àfikún ni. Ẹ mu, àfikún ni. Ẹ kọ́lé, ẹni a bá fún ni. Ẹ bímọ, ẹni a bá fún ni. Ẹ lówó, ẹni a bá fún ni. Àmẹ́sìn á, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wa o. Ẹ̀sìn Ọlọ́run, ọ̀rọ̀ yẹn ní ká lọ ṣẹ̀sìn, àfi ká sì kọ́ àwọn ọmọ yìí lẹ́sìn. À á kọ́ ẹ̀sìn ni, ẹni tí wọn ò bá fi ẹ̀sìn kọ́ ò lè mọ̀ ọ́. Lóòótọ́ l'Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ fún wa nínú ọ̀rọ̀ wípé ẹ rí gbogbo ẹ̀yin ọmọ ènìyàn, kullu mauludin yuladu ala alfitra, orí ẹ̀sìn la bí gbogbo ọmọ tá a bí láyé, orí ẹ̀sìn Ọlọ́run la bí wọn sí. Fa abawa, ó lè jẹ́ bàbá rẹ̀ méjèèjì, bàbá rẹ̀ àti ìyá rẹ̀, yuhawidanihi, tó bá sọ sí wọn lọ́wọ́ tí wọ́n bá jẹ́ Yahudi, ọmọ wọn àṣẹ Yahudi, a lọ nínú ẹ̀sìn Yahudi. Tó bá sì jẹ́ pé Nasọ́ra ni wọ́n bá yà, ọmọ ni a lọ ní Nasọ́ra. Gbogbo eléyìí Ìta gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀ ni ìwọ àfa táwọn ọmọ rẹ̀ gba vacance tó kó wọn lọ sí pásítọ̀ lọ ṣe sí mi, wọ́n mọ̀ ká báíbùlù ni wọ́n kó wálé fún ọ. Ìwọ náà alájí alájà, uncle mi ni, cousin mi ni, cousine mi ni, tante mi ni, ẹ kó àwọn ọmọ yín wá kí wọ́n ṣe vacancy. Wọ́n mọ̀ ṣe lórúkọ bàbá àti gbogbo jákujàku yìí kí wọ́n tó mọ̀ máa jẹun mọ́ ọ lọ́wọ́. Láti bẹ́ẹ̀ ọ pàdánù ẹ̀sìn lára àwọn ọmọ rẹ̀, ẹ̀sìn tí ó sì tí ì dúró tẹ́lẹ̀. Ọ̀dà táwọn ọmọ bá ti wá gbà sí mi, kí ló yẹ kí wọ́n ó ṣe? Ẹ̀sìn làkọ́kọ́ o. Ẹ máa wá tẹ̀lé wa ká lọ nínú àwọn abala èyí tí ń bọ̀ wá. Subhanallah wa bihamdihi subhanallah il-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Àkọ́kọ́ ń bẹ̀ tá a ti dúpẹ́ fún Ọlọ́run lórí pé wọ́n lọ léèwé, wọ́n lọ wọ́n bọ̀ fóṣù 9. Ọlọ́run ò fi àlàáfíà fi jẹ wọ́n yà, Ọlọ́run ò fi àárẹ̀ fi jẹ wọ́n níyà. Nínú òjò wọ́n lọ, nínú oòrùn wọ́n lọ, Ọlọ́run sì tún bàṣírí tá a fi sanwó iléèwé wọn, tá a fi ra gbogbo fúnitì pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n lọ sí examen, gbogbo wọn náà ni wọ́n paasi yányán. Àwọn tó sì fẹ́ lọ classe supérieure náà wọ́n ti paasi, ẹ ti gbọ́ rèsítà wọn, alihamudulillah. Gbogbo àwọn títí wọn náà sì kù díẹ̀díẹ̀, ẹ kanra mọ́ díẹ̀ kẹ́ ẹ sì ṣe sùúrù lérí èyí tó kù pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá ti dọdún tí ń bọ̀, òun náà ó rí mú. Àmọ́ ẹ mẹ́jẹ̀ ọjà sí pé òun ni ó sọ fún yín pé òun ò ṣe mọ́ o. Ẹ̀yin ni kẹ́ ẹ rò wípé ṣé àìṣe mọ́ ni ó pe ni àbí mímọ́ ṣe lọ sì tún ṣe síwájú díẹ̀ sí. Ẹ mẹ́jẹ̀ ọjà sí pé òun ni ó la ìrìn àjò ayé ẹ̀sìn yín lọ́wọ́. Ẹ̀yin bàbá àtìyá, ẹ̀yin ni kẹ́ ẹ jọ jókòó, kẹ́ ẹ jọ rò ó dáadáa. Ọmọ eléyìí ìrìn àjò ẹ̀ báwo láti ṣe, ẹ rò ó papọ̀, ẹ fọgbọ́n àgbà tọ̀hún, ẹ fọgbọ́n àgbà tìyín, ẹ pa papọ̀ kẹ́ ẹ fi wo ibi tó yẹ fún. Ṣùgbọ́n gbà wọ́n ti gbà sí mi, àkọ́kọ́ ohun tó yẹ ká fi ìsinmi fi ṣe fáwọn ọmọ wa òun ni wípé ká má tú wọn lẹ̀ kí wọ́n má bọ́ sáyé gbà mí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa vacance àyè gbà mí làwọn ọmọ fi ń ṣe. Àkọ́kọ́ ọbẹ̀ ni wípé ká darí wọn sí ìdí Alukur'an. Mẹ́tẹ̀ẹ̀tì di tẹ́ ẹ gbà tó ti gba owó oṣù 9, ẹ gba àfáà mẹ́tẹ̀ẹ̀tì di kéwú náà tóun náà ó gba owó oṣù 3 tí ó fi kọ́ ọmọ yín lẹ́sìn. Kọ́dà tí bá ń kọ́ wọn gẹ́ ẹ̀yin gẹ́ tún jókòó torí ẹ̀yin náà ẹ̀ má kò yé yín, kẹ́yìn náà lè jáde kó o lérí wà lámìyàkún làwọn kò ń fún wa, àbí kẹ́yìn náà lè jáde kó o lérí gérí mangalubi wàlà làálì náà, kẹ́yìn náà lè jáde kó mbẹ́, kẹ́yìn náà sì lè jáde kó nínú àtáyà kìlọ̀ntàn, torí wọn náà mọ̀ pọ̀ màtáyà. Bọ́ bá sì jókòó tó sálámà lọ́ba máa tẹ gbogbo cat point báyìí, máa bí mọ́tò bá ń pọ́ńtà pàpàpàpà lọ́mọ tán gbogbo ẹ̀. Gbá àfáà sílé lásìkò tí wọn náà ráyè kí wọ́n máa wá kọ́ àwọn ọmọ rẹ lẹ́sìn. Àkọ́kọ́ ohun tó fi ìsinmi ṣe lára ọmọ nìyẹn. Tẹ́lẹ̀ yẹn ó sì máa jẹ́ èrè fún ọ láyé àti lálùkìyámà. Débi pé tó bá diwájú Ọlọ́run, ìwọ náà máa wá dúpẹ́ wípé mo fi wọ́n sáyé wọ́n sì ṣẹ̀sìn. Àmọ́ tó o bá fi wọ́n sáyé tí wọ́n bá ń ṣẹ̀sìn, àbí tó o fi wọ́n sáyé tí wọ́n lọ ń ṣẹ̀sìn tọ́lọ́run ò rán wa sí díẹ̀, àbó tún wọn lẹ̀, àbó tún wọn kó wọn lọ village inú vacances lẹ́wà ẹ̀ ń ṣó ní village, kẹ́ wá lọ ṣe fête culturelle, kẹ́ wá lọ ṣọdún àwọn babaláku wọn, kẹ́ wá lọ ṣọdún àwọn babalá pìràpìrà wọn. Ọba yí àwọn ọmọ rẹ jẹ́nu, ọba ọjọ́ ọ̀la wọn jẹ́nu. Àwọn tí wọ́n jókòó tì náà kí wọ́n mú bọ̀bẹ̀, àwọn tí wọ́n ṣe náà kí wọ́n mú bọ̀bẹ̀.
Ẹ̀sìn òun là kọ́kọ́ tó lè bójútó lára ọmọ rẹ nínú ìsinmi. Irun kíkí lásìkò lágogo ẹ̀, bí ò bá ti mọ kí ó tí ó fi kírun kò ní kírun. Eléhùn là kọ́kọ́. Kọ̀mọ kí ó tí ó kà, kọ̀mọ tí ó sọ ní rùkún, kọ̀mọ tí ó sọ ní sùjúdù, wàláhì irun kan ò ní wù ú kí. Bẹ́ẹ̀ lọ́lọ́run sì ti sọ fún wa wípé akimi sọláàtà liduluki ṣàmùsì ilà gasaki layl wa qur'ana alfajiri inna qur'ana alfajiri kana mashuhuda. Ìwọ bàbá, àwọn ọmọ ti gbà sí mi, ẹ jí wọn kírun àsùbá. Tẹ́lẹ̀ kùsẹ́tẹ̀ ní gbogbo yín fi ń bojú, wọ́n lọ kùsẹ́tẹ̀ ní agogo kùsẹ́tẹ̀ ẹlẹ́jì wọn ni wọ́n mọ̀ lọ ni wọ́n yìí kírun. Wọ́n ti gbà sí mi, tẹ̀mpẹ̀ràtìsì ti ṣanṣẹ́ àbí kìlìmá ti ṣanṣẹ́ ni wọ́n ń wí. Láago 5:30 ó ń kọjá díẹ̀ nísìn, ilẹ̀ ti mọ́. Ẹ jí àwọn ọmọ kí wọ́n lọ kírun làṣùbà lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ bá ti fi eléyẹn fi kọ́ wọn nínú vacance kó ti mọ́ wọn lára, bí iléèwé bá bẹ̀rẹ̀ wọn ò ní ṣe é. Wọ́n tún wá gba vacance náà, ẹ tún wá kó wọn lọ sọ́dọ̀ pásítọ̀, àbúrò ìyá yín, àbúrò bàbá yín, àbẹ́ ẹ tún wá kó wọn lọ sílé àwọn tó yẹ pé olóòṣà ni wọ́n, àwọn ò mọ̀ jẹ́ bọ́lọ́ ẹbọ nìkan ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Ọmọ yín ò ní lè kírun. Bọ́bá lọ ṣàlọ̀ lága ojú ọmọ tì í, bọ́bá gbé tàpí jáde gan, àwọn aráalé ní ọmọ sọ yìí pé ẹ pẹ̀lẹ́, arábó làwọn, ẹ̀yin tún kírun, kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Eléyẹn ní ọmọ wa jọ nǹkan tuntun lójú ọmọ yín, tọmọ yín ò fi ní wá bójú tẹ́sìn. Ẹ mọ bí tí ọlọ, ẹ ṣọ́ bí tí ọlọ, ẹ dákun torí Ọlọ́run. À ń sọ gbogbo eléyìí kẹ́yìn òbí, kẹ́yìn bàbá, kẹ́ ẹ lè tají, kẹ́ ẹ má fi gbogbo ara fi sùn, kẹ́ ẹ sì lajú lẹ̀, kẹ́ ẹ lè ríran dáadáa. Torí pé ìwọ náà ń ṣàdúrà wípé ńjọ́ tó o bá kú gẹ́gẹ́ bí mùsùlùmí, ńjọ́ tó o bá kú, àdúrà rẹ ni wípé kí wọ́n ráwọn àfáà tí ó wẹ̀ ọ́, kí wọ́n ráwọn ìmáàmù tí ó kírun sí ọ la, kó o ráwọn mùsùlùmí tí ó gbé ọ dé tẹ́. O ò lè rí gbogbo eléyìí o táwọn ọmọ rẹ ò bá ṣẹ̀sìn o. Wallah. Torí tá gbogbo àwọn ọmọ rẹ obìnrin tí wọ́n bá ya sílé kiri yó, ńjọ́ tó o bá kú wọn ò ní wá. Tí wọ́n bá wá, wọn ò mọ tí wọ́n ń wí, wọn ò mọ tí wọ́n ń ṣe, wọ́n kàn dúró ni wọ́n parọ́ mọ́ra. Àmọ́ táwọn ọmọ rẹ bá fẹ́ lẹ́sìn, táwọn ọmọ rẹ bá fẹ́ àwọn tí wọ́n mọ ẹ̀sìn, àà ẹ̀yẹ lọ́ba lọ àlùkìyàmà táwọn mọ̀lẹ́kà ó fi tẹ́wọ́ gbà ọ́ dáadáa. Kálukú sì ń ṣẹ̀sìn ẹ̀, ẹ fi ń ṣe fáàrí lónìí. Kálukú ń ṣẹ̀sìn ẹ̀ ni ẹ fi ń ṣe fáàrí lónìí. Àwọn ọmọ ń ti gbà sí mi. Ẹ bójútó ẹ̀sìn wọn. Ńgbà tí ẹ bá ti ń bójútó àlàáfíà wọn nílé, ẹ máa bójútó ẹ̀sìn wọn lẹ́lẹ́kejì. Ẹlẹ́kẹ̀ẹ́ta ń bẹ, ẹ darí wọn sílé kéwú. À ń gbàbẹ̀ náà sọ fọ́pọ̀lọpọ̀ àwọn àfáà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn onílé kéwú wípé àwọn àsìkò yìí kọ́ láàmú fáwọn ọmọ ní vàkánsì nílé kéwú wa. Ẹ já tún àwọn prógrámù yẹn ṣe. Àwa tá a jẹ́ onílé kéwú, alimadrasatul arabiya àti alawaliya ni, àti alawulawiya ni, àti ìdàdíyà ni, àti sànàwíyà ni, kò gbọ́dọ̀ jẹ́rú àsìkò yìí làwọn ọmọ ilé kéwú wa ọmọ sọ yìí pé wọ́n ti fáwọn ní vacance. Vacance méjì ò gbọ́dọ̀ papọ̀. Oṣù 9 ni wọ́n fi lọ léèwé táàrí wọn lé kéwú. Oṣù 3 tí wọ́n tún fi wá lé kéwú, àáfàá náà tún sọ yìí pé àwọn fún wọn ní vacancy. Ah, èyí tó fún wọn o, vacancy ni o, eléwọ̀n ṣe vacancy o, vacancy lèyí tó fún wọn. Torí èyí tó fún wọn nì o, iṣẹ́ rẹ kò tún fẹ́ wá ọ̀nà tí ó fi gbógun ti ìjà tí ń jà wá o. Nítorí ìjà tí ń jà wá ní iléèwé táwọn ọmọ ń lọ lóṣù 9 tí wọ́n ráyè wá lè kéwú mọ́. Oṣù 3 tí wọ́n tún fi wá lè kéwú yìí, coup de vacances tún ń bọ̀ lójú ọ̀nà tí ó tún wá ra flé wọn lọ́wọ́ wa. Tá a tún bẹ̀rẹ̀ lé kéwú tá a ní tí ì ṣe ọ̀sẹ̀ 2, wọ́n ní coup de vacances tún bẹ̀rẹ̀, wọ́n ti tún lọ. Èèyàn ní jẹ́ kọ́ pọ̀lọpọ̀ àwọn ọmọ wa lónìí, láwọn ọmọ mùsùlùmí, wọ́n gba báàkì, wọn ò lè dárun kí, Wọ́n gba báàkì, wọn ò lè dá Kùránì kà. Wọ́n wọ yunifásitì, wọn ò rí kankan ṣe ń bẹ̀. Tẹ́lòmíì fi ṣe gbogbo ọdún tó ṣe ní yunifásitì, kò ṣe Allahu Akbar ẹyọ kan rí. Àwẹ̀ nìkan nígbà, àbí lọ́jọ́ Jímọ̀ nìkan ni wọ́n rí. La hawla wala quwwata illa billah. Bàbá rẹ̀ sì ń dúpẹ́ wípé ọmọ yìí ti kàwé já. Kí ló kà já? Wàláhì kò ká nǹkan kan já, fìtínà ló kà já wọn, fìtínà ló kà já wọn. Torí gbogbo ohun tó ọba ṣe láyé tí ẹ̀sìn Ọlọ́run ọba ọba sí ń bẹ̀, àdánù ni o. Haba amanthura, àdánù ni, ọ̀pàdánù lé ayé tó wá nífà. Ká darí àwọn ọmọ wa sílé kéwú, káwa tá a jáfa onílé kéwú, ká má fún àwọn ọmọ ní vakansi lásìkò yìí kí wọ́n lè wálé kéwú náà. Èyí tó bá wá já sí pé ó fún wọn ní vakansi ń bẹ̀, kọ́tẹ́ gbọ́dọ̀ fún wọn ní vakansi ni ẹ mẹ́jà fún láyè rẹ̀. Àwọn àfa ò gbọ́dọ̀ fáwọn ọmọ kéwú ní vakansi lásìkò yìí àbí kọ̀ǹyé. Wọ́n ti ṣe léyà ìjọ́ kejì léyà kílé kéwú bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ mọ́jọ́ kẹta. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwa oníkéwú, ọlọ́jámíà ọbọ̀, ọlọ́sùn díyà ọbọ̀, òòríbì kan lọ́nú ẹ̀ náà, ṣùgbọ́n kéwù rẹ̀ dá ẹ lójú, ó sì dángájíá ń bẹ̀. Ẹ dá àwọn hálákọ̀ kùránì ńlẹ̀ ní gbogbo mọ́ṣáláṣí àdúgbò káàkiri, kọ́dà títí dágbo léyìn ẹ dálẹ̀. Ẹ pe ọmọlé ọ̀tún, ẹ pe ọmọlé òsì, ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá ke iṣẹ́ tá a kọ́ nìyẹn. Yàtọ̀ sí tilé kéwú, kí tilé kéwú ọmọ lọ lọ́wọ́ àárọ̀, kí tàwọn eléyìí ọmọ lọ lẹ́yìn àlásàrì àbí kọ́ ọmọ lọ lọ́wọ́ alẹ́. Gbogbo eléyìí làwọn ará alẹ́ òkè ni wọ́n fi jù wá lọ láwa tá a wà nílẹ̀ Yorùbá nísàlẹ̀ ń bí. Gbogbo àwọn tí wọ́n wà nílẹ̀ òkè lọ́wọ́ náà lọ́hùn, gbogbo àṣálẹ́ gbogbo alẹ́ làwọn ọmọ ń bẹ nílé kéwú lọ́dọ̀ wọn ni wọ́n ń kéwú. Jákujàku àdúgbò tiwa ò lè jẹ́ káwọn ọmọ lọ lé kéwú alẹ́. Wọ́n ti fi àwọn òòṣà burúkú fi dẹ́rù bà àwọn ọmọ títí. Nígbà tí òsì sóòṣà ti ń dẹ́rù bẹ́ nìkan láwọn ìlú òkè lọ́wọ́ alẹ́, àwọn ọmọ wà níbi tí wọ́n gbé ń ṣe tìláwà Quran títí fi ń lo aago 10 alẹ́ kí wọ́n tó lè máa darí lọlé tí nǹkan kan ò sì bà wọ́n lẹ́rù. Kì í ṣe irú àwùjọ tiwa yìí. Wọ́n ti lọ ṣaṣugùdù kan mọ́ ewé kan mọ́ nǹkan kan wúrúwúrú kan tí wọ́n fi máa dẹ́rù bà wọ́n mọ́. Àmọ́ tí wọ́n bá dẹ́rù bà wọ́n lọ́tún, dẹ́rù bà wọ́n lọ́sì, gbogbo ìwọ tó o bá lè rí ṣe níbi tó wà ẹ́ dálẹ̀, ká lè ráàyè gbà wọn ọmọ wa díẹ̀ padà, ká sì lè fẹ̀sìn Ọlọ́run kọ́ sí wọn lọ́rùn. Àwọn lọ́la wa o. Àfáà tí ọba ṣe yóò rojọ́ rẹ̀ níwájú Ọlọ́run. Àwọn ọmọ yìí lọ́la wa o. Ilé kéwú àárọ̀, ilé kéwú àṣálẹ́, ilé kéwú alẹ́. Ìwọ àfáà ó yẹ kó ráyè ẹ̀ lóṣù mẹ́ta yìí, ó yẹ kó ráyè ẹ̀ lóṣù mẹ́ta yìí. Lọlé kéwú tàárọ̀, bọ́bá dẹ̀yìn àlásàrì tún kọ́ wọn ní tàlásàrì, bọ́bá di ti mọ́ngíríbì tún kọ́ wọn ní ti mọ́ngíríbì. Báwọn bàbá wọn ò fún wọn ní nǹkan, báwọn ìyá wọn ò fún wọn ní nǹkan, jẹ́ ó dá ẹ lójú wípé inna Allaha la yudi'u ajral muhsinin. Ọlọ́wọ́n ọba ò ní rá ẹ̀san gbogbo ẹni bá ṣe rere, Ọlọ́wọ́n ò ní rẹ̀san wọn láre. Ìyìn tí wọ́n bá sì mọ̀ nínú ẹ̀sìn, ìyìn tí wọ́n bá mọ̀ nínú kéwú, walladhina jahadu fina lanahdiyannahum subulana wa inna Allaha lama'al muhsinin. Báwọn bàbá wọn ò fún wọn ní nǹkan, báwọn ìyá wọn ò fún wọn ní nǹkan, ìyìn táwọn Ọlọ́wọ́n ọba ń tọ́jú dè ọ́ láyé bí àtìlálẹ̀ kìyàmọ̀, nítorí pé wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu indallah huwa khairan wa a'zama ajran wastaghfirullah. Èyí tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tá a tọ́jú kalẹ̀ fún ọ, ojú gbogbo èyí tí ń bẹ láyé yìí lọ. Lo ẹ̀mí rẹ káwọn ọmọ yìí ó fi mọ̀, lo ẹ̀mí rẹ káwọn ọmọ yìí ó fi kọ́, kí wọ́n lè dángájíá, kí wọ́n lè jẹ́ ìrọ̀rùn fáyé tó bá dọ̀la. Àwọn ọmọ gba vacance, ilé kéwú gba vacance, kò sí dárúsù ní mọ́sálásí, kò sí dárúsù nílé àfá, kò sí dárúsù ládùúgbò, ààrẹ kọkànkọ́ wọn. Kí la fẹ́ kí wọ́n ṣe? Wọ́n lọ gbá bọ́ọ̀lù, wọ́n tẹ̀lé eégún, wọ́n lọ jíjó oró, wọ́n bá wọn lọ. Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ oníṣàgbétọ́ kọjá yóò kó wọn lọ. Ńgbà táwa náà ò fi nǹkan kan há wọn mọ́wọ́. Ká ṣe bá a bá ṣe, wàláyé àwọn tí ó dúró dúró, gbogbo wọn ò lè lọ.
Gbogbo wọn ò ní lọ. Àwa tá a bá sì ti jóbi, káwa náà ó dúró dáadáa tí àwọn ọmọ náà àti àwọn àfáà kí iṣẹ́ ó lè yìn wá. Nínú gbogbo ohun tá a là fáwọn ọmọ kalẹ̀ nínú ìsinmi, ká darí wọn sílé kéwù. Ẹlẹ́kẹ̀rin bẹ̀ ni wípé iṣẹ́ tí wọ́n bàbá ń ṣe tó dáa, iṣẹ́ tí wọ́n ìyá ń ṣe tó dáa lásìkò vakansi, ẹ fi iṣẹ́ yìí fi kọ́ àwọn ọmọ kẹ́ ẹ lànà fún wọn bẹ́ẹ̀. Ẹ máa fojú ẹ̀ fi hàn wọ́n díẹ̀ díẹ̀ díẹ̀. A kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ń bẹ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi, ìsinmi yìí ní ìsìn yóò ti máa bá wọn lọ ọjà, ni yóò ti máa fojú sí bá a ti rà rè, bá a ti tà rè, bá a ti ń kawọ́ ẹ̀ rè, bá a ti ń wo èrè rè, bá a ti ń wo gbèsè rè, bá a ti ń wọ́n rè, bá a ti ń gé rè. Ọmọ tí ń ṣe léhùn ni a ti ń fi vàkánsì yẹn fún fífọ́mí ẹ̀ fọ́jọ́ ọ̀la ni, nítorí pé ìwé nìkan kò gbégbé sí ayé tá à ń lò lọ yìí mọ́ o. Òun rọ́pọ̀lọpọ̀ àwọn dọ́kítà nílé dòtò tí wọ́n tún lọ sí ṣọ́ọ̀bù ni. Dókítà nílé dòtò ó tún sí ṣọ́ọ̀bù tí wọ́n ń ta omi, tí wọ́n ń ta pure water, táwọn náà tún ń ta sísẹ́ẹ̀tì, tí wọ́n ń ta fọ́nyógó. Òṣìṣẹ́ ìjọba tó ń gbowó oṣù, ọ̀kájú ẹnu kọ̀kájú ẹ̀, àmọ̀ mu lọ́tún, àmọ̀ mu lọ́sì. Báwọn ọmọ rẹ̀ bá ń kàwé, jẹ́ kí wọ́n tún mu lọ́tún, jẹ́ kí wọ́n tún mu lọ́sì, torí pé àsìkò ìgbésí ayé tá à ń lò lọ yìí, ẹni tó yẹ sí pé ọ̀nà kan ṣo ni owó rẹ̀ ń gbà wá, ara ni o. Wallah, kọ́lọ́mọ́ fara ni wá. Ọ̀nà àbáwọlé owó gbọ́dọ̀ tó méjì mẹ́ta láwọn ọ̀nà halali, láwọn ọ̀nà dáadáa. Bọ́kàn ọ̀bá tó lẹ̀, ọ̀kan ó tó lẹ̀, bí méjì bá wọlé, bí mẹ́ta bá wọlé, ẹ̀dá ó ṣe AlhamduliLlahi rabbil alamin. Iṣẹ́ tá a bá ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ télọ̀ àsìkò yìí, jẹ́ kọ́mọ rẹ náà ó fojú sí i, fà á mára nídìí iṣẹ́ télọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àfáà, fa ọmọ rẹ mára nídìí iṣẹ́ kéwù rẹ lásìkò yìí táwọn ọmọ ti gbà sí mi. Èyí tó wá burú já, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àfáà náà ò kéwù wọn, ìwé ran ìwé ní kálukú wọn larí mọ́. Tálá kó tíra fún tó bá dọ̀la? Tálá pín tíra bàbá rẹ fún tó bá dọ̀la? Ọ̀pọ̀lọpọ̀ àfáà ló ti kú, kọ́lọ̀ máa ní jẹ́ kálíkì àmọ́ dá fún wọn, ṣùgbọ́n gbogbo tíra tí wọ́n fi lẹ̀, wàhálà á kàwé, wàhálà á kàwé táwọn ọmọ yìí ń bá ká, kò jẹ́ ààrẹ nìkan yà sí di tíra látijọ́ yìí o. Wọ́n ti pín tíra o, àwọn tó fẹ́ tà á ti tà o, èyí tí wọ́n fẹ́ fi ṣe sàárà wọ́n ti fi ṣe sàárà o. Wàhálà Olúwa rẹ̀ nínú ayé ń bolo ti dúró báwọn. Ìwọ àfà, kíyèsí o, wo ọjọ́ òní, wo ọjọ́ ọ̀la o. Òní làwọn ọmọ ń wò wọn ò wo ọ̀la o. Ìwọ ni kó wo ọ̀la rẹ̀, ìwọ ni kó wo ọ̀la rẹ̀, tí òfin ní jásí pé gbogbo rẹ̀ ó wá pàdánù ẹ̀. Àfáà ni ọ́, àfáà ni ọ́, ṣùgbọ́n tó o bá lẹ igi tó wúwo tó tóbi tí ṣan rẹ̀ tún múlẹ̀ ju ṣan tiẹ̀ náà lọ, níjọ́ tó o bá kò láyé, igi rẹ̀ ò ní rẹ́ nìkan bomi fún ọ. Igi tó lẹ̀ sáyé kò ní rẹ́ nìkan bomi fún. Bí igi ò bá sì ti rómi, àgbẹ̀ á sì kú. Tó bá kú ọ́ tánu o. Àmọ́ tó o bá fi igi sáyé lọ, yóò máa tọ́jú igi tiẹ̀, yóò tún máa bomi sábẹ́ igi tiẹ̀ náà. Orúkọ tiẹ̀ ọmọ ṣẹ́kù, orúkọ tiẹ̀ náà ọmọ ṣẹ́kù, ayé ọmọ wa lọ lórí dáadáa. Àsìkò sinmi yìí ni kí gbogbo wa ó jọ ṣiṣẹ́. Èyí tá à ń sọ yìí kò yọ ẹnìkan lẹ̀. Kódà àwọn tí wọ́n ti wà nínú yunifásitì inú àwọn ọmọ rẹ̀, pè wọ́n kí wọ́n wá kọ́ ẹ̀kọ́ alukur'an, kí wọ́n mọ alukur'an ká, torí pé alukur'an òun náà ní ìmọ̀nà, òun ní ìwòsàn, òun là láàfíà, òun là rízìkì, òun lówó, òun níyì, òun làpọ́nlé, òun lẹ̀sìn, òun láyé, òun ní sàárè, òun làlùkìyàmà. Alukur'an ni bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo yìí tá a wí. Nínú táwọn ọmọ wọn fi ìsinmi ṣe, iṣẹ́ tí bàbá bá ń ṣe, iṣẹ́ tí ìyá bá ń ṣe, ká fi iṣẹ́ yìí ká fi mọ àwọn ọmọ kí wọ́n lè jogún ọlá, kí wọ́n jogún owó, kí wọ́n jogún ilé, kí wọ́n jogún ìmọ̀.
Bọ́ ọ bá jẹ́ tà ẹ̀ táwọn ọmọ rẹ ọba kọ́ṣẹ́ télọ̀, gbogbo máṣíìnì tó ní wọ́n ó tà á àbí kí wọ́n fi ṣe sàárà. Tọ́ ọ bá jágbẹ̀ táwọn ọmọ rẹ ọba mọṣẹ́ oko, wọ́n ta gbogbo ilẹ̀ rẹ, wọ́n sì pín owó rẹ̀. Bọ́ ọ bá jáfà bó o bójútó àwọn ọmọ, tọ́wọ́jọ́rọ̀ iléèwé nìkan yìí náà ló kó sẹ́mi, ló kó sẹ́mi, ló kó sẹ́mi. Ẹ̀yin ìyá wa, ẹ sì tú àwọn àáfàá ńlẹ̀ kí wọ́n lè rójú ráyè bójútó àwọn ọmọ níbi ọ̀rọ̀ kéwú. Ẹ gbà wọn kọ́ yín láyè láti jẹ́ káwọn ọmọ kéwú. Ẹ sì ti wá gbà wípé owó Àlùkùránì lè ń jẹ, owó Àlùkùránì lè ń ná, sàárà yìí náà àti iṣẹ́ Ọlọ́run yìí náà ní gbogbo yín ń jẹ ń bẹ̀. Kí ló dé tí wọ́n jẹ́ sí pé iṣẹ́ òun lẹ wá ń kàn lábùkù fáwọn ọmọ? Nítorí ọ̀la ni, kèsè nítorí òní. Àlùkùránì ni ó padà ṣẹ́kù lọ́la, ọ̀rọ̀ Ọlọ́run ni ó padà ṣẹ́kù lọ́la. Ẹni bá mọ̀ ni ìyá ọmọ bẹ fún ẹni tí ọba mọ̀ lẹ́nu bẹ́ẹ̀. Bọ́bá parí yunifásitì tó lọ fagídí kàwé, tó lọ fagídí ka Alukurani en français àbí Riyadu Sọlihin en français, yóò máa sọ òyìnbó ni wọn ò lè pè é dá sí i. Ká tara bẹ̀, ká jẹ́ káwọn ọmọ yìí iṣẹ́ wa ká jẹ́ òye wọn. Èyí tí ń ṣe kápẹ́ńtà, kó máa mú ọmọ rẹ̀ lọ kó fojú rẹ̀ mọ́ jẹ́ ọmọ. Èyí tí ń ṣiṣẹ́ sùdẹ́, máa mú ọmọ rẹ̀ lọ kó máa ṣe bínú vacancy lọ́wọ́. Kódà iṣẹ́ bíríkìlà gan tó jẹ́ màsán, gbé ọmọ rẹ̀ lọ kó máa wò ó, kó máa wò ó. Bọ́bá mọ́wọ́ rẹ̀, bọ́bá di ọ̀la, ó sinmi sọ́wọ́ ọmọ lérí iṣẹ́ tó ń ṣe. Àwọn olólùfẹ́ rẹ àtàwọn tí sì ń gbéṣẹ́ fún ọ, wọn ò ní dáṣẹ́ gbígbé fún ọ dúró torí pé wọ́n mọ̀ yìí pé ọmọ rẹ náà wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó o bá lẹ́yìn tó o lẹ́nìkan, àwọn tí ń fìrì lọ́wọ́ rẹ̀ níjọ́ tí wọ́n bá ti lọ, àwọn làwọn èrò ọmọ tẹ̀lé. Àlùbáríkà sì jura wọn lọ, ọlá jura wọn lọ, iyì jura wọn lọ, òkọ jura wọn lọ. Níjọ́ tí kálukú sì ti dáyé láti fún níyì ẹ̀, láti fún lóko ẹ̀, láti fún lọ́lá ẹ̀. Ẹlòmíì ò ní ṣiṣẹ́, ara bàbá rẹ̀ ni ó ti kó o. Ẹlòmíì ò ní ṣiṣẹ́, ara ìyá rẹ̀ ni ó ti kó o. Ẹlòmíì ò ní mọ̀ ọ́n, ṣùgbọ́n á fi àlùbáríkà àwọn tó bí á fi sọ́ sí la táwọn Ọlọ́run ó fi wá ṣàánú fún un. Bọ́bá wa tọ́jú àánú ní dáadáa, tiẹ̀ náà gbòòrò. Ọlọ́run jẹ́ kí tẹnì kọ̀ọ̀kan wa náà gbòòrò. Nínú tá a fi ìsinmi ṣe tí ó máa jẹ́ pé à ń lo vacance, òun náà ni wípé àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá, ẹ̀gbọ́n ìyá, àbúrò ìyá, ká gbìyànjú ká wáàyè ká jẹ́ káwọn ọmọ ṣàbẹ̀wò wọn. Ìbá àtẹ̀ jẹ́ ọlọ́gbọ̀n ìṣẹ́jú péré, káwọn ọmọ ṣàbẹ̀wò wọn kí wọ́n lè mara wọn. A ẹ̀gbọ́n mi rèé, àbúrò mi rèé, ọmọ ẹ̀gbọ́n mi rèé, ọmọ àbúrò mi rèé, nítorí pé mímara wọn yìí yóò wúlò fún wọn ní ọjọ́ ọ̀la. Tẹ́ ẹ bá ti rí i pé kò ní í fa wàhálà lónìí o, torí òmíì tẹ́ ẹ bá rí i pé wàhálà ni ó dálẹ̀, ẹ sì jẹ́ ká máa ṣe sùúrù sí ná títí gbogbo nǹkan ó fi sẹ́tù sórí ọwọ́ tó dáa. Àmọ́ ń tó dáa jù tá a gbọ́dọ̀ ṣe lásìkò vakansi náà ni wípé káwọn ọmọ ṣàbẹ̀wò ẹ̀gbọ́n bàbá, ẹ̀gbọ́n ìyá, bàbá bàbá wọn, bàbá ìyá wọn. Báyè bá wà táwọn náà bá dáa tí wọ́n bá lẹ́sìn, kọ́ ọmọ lọ kó ṣe jọ́ kan, kò sí láì fi mi ká kó wọn lọ láàárọ̀, ká lọ kó wọn láṣálẹ̀. Bó bá sì jẹ́jọ́ méjì náà ní jọ́ mẹ́ta náà ni àkọ́kọ́ kárí pẹ́sìn wà ń bẹ̀. Bẹ́sìn ò bá sí ń bẹ̀, ẹ mọ́ kọ́ ọmọ yín lọ, torí wọ́n ẹ̀ ń yẹtẹ fìrísì sí la. Tí fìrísì bá sì ti wọnú nǹkan, bẹ́ẹ̀ bá fọ́mátì ẹ̀ títí, bẹ́ẹ̀ bá fọ́ títí, yóò mọ̀ mọ́ o, àmọ́ yóò lápá ń bẹ̀. Èyí tó wá burú jù tá a gbọ́dọ̀ kíyèsí òun làwa ọmọ obìnrin. Àwọn ọmọ wa obìnrin, ká má fàyè lẹ̀ fún wọn o. Tá a bá fàyè lẹ̀ fún wọn nínú ìsinmi, lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin máa ń lọ ṣèṣekúṣe ni wọ́n máa ń lọ lóyún lẹ́ẹ̀ní mẹ́ni tó ní láàní mọ̀bí tá a gbé wọn gbà. Formation tó sì dáa láwọn informatique, ẹ gbé wọn lọ bẹ̀. Àwọn sérigraphie, ẹ gbé wọn lọ bẹ̀. Àwọn iṣẹ́ kámẹ́rà Léyìí tó dáa, ẹgbẹ́ wọn lọ bẹ́ẹ̀ tí wọ́n lè kọ́ láàrin oṣù 3, tí wọ́n mọ̀ ọ́, tí wọ́n lè fẹ́ lẹ́yìn náà fi ṣègbésí ayé tó bá dọ̀la. Èèyàn ní ká là kalẹ̀ fáwọn ọmọ, kọ́ má jókòó bọ́ọ̀lù, oko jáàkì, oko eré, oko ìjà ládùúgbò, ìjàngbọ̀n ládùúgbò, wàhálà ládùúgbò, kápá má ká wọn. Bàbá tú wọn lẹ̀ bẹ́ẹ̀, àní lè jèrè wọn o. Ọ̀ṣọ́ làwọn ọmọ wa jẹ́ fún wa, wọn ò ní jẹ́ fìtínà fún wa lágbára Ọlọ́run. Wọ́n wá gùn lẹ́mìí wọn lálàáfíà, wọ́n ráyé lò, á rí dùnú lára wọn. Irinṣẹ́ ìdùnnú ni wọ́n jẹ́, wọn ò ní jẹ́ irinṣẹ́ ìbànújẹ́ fún wa. Àwa tá a bí wọn, àwa náà ó gùn lẹ́mìí, àwọn náà tá a bí wọn ó gùn lẹ́mìí. Àrísìkí tá a fi tọ́jú wọn, Ọlọ́run ó dá lé wa lọ́wọ́. Gbogbo iṣẹ́ tá a rí ṣe tá a fi sanwó iléèwé wọn ọdún tí ń bọ̀ àtowó lékè wọn, àṣírí bẹ́ẹ̀ ó bò. Àwọn náà fúnra ara wọn, wọn ó tún ṣiṣẹ́ tí wọ́n ó tún kún wa lọ́wọ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ayé wa Ọlọ́run jọ̀ọ́ dá o, ọ̀run wa Ọlọ́run jọ̀ọ́ dá o, títàn wa Ọlọ́run jọ̀ọ́ dá o, àtúbọ̀tán wa Ọlọ́run jọ̀ọ́ dá. Ọmọ rẹ ti gbà sí mi, má jẹ́ ó ṣeré tayọ àlà o. Bójútó ẹ̀sìn ọmọ rẹ kọjọ́ ọ̀la rẹ kó lè dáa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.